Akọ̀wé àpapọ̀ ìjọba àpapọ̀ lórílẹ̀‐èdè yìí, ìyún Secretary to the Government of the Federation, SGF, Senator George Akume, ó mà ti tú àṣírí ńlá nípa àwọn afẹ̀míṣòfò tó ń da orílẹ̀‐èdè Nàìjíríà láàmú àti ìpàdé tí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu tó lọ́ọ́ ṣe lórílẹ̀‐èdè Turkey ní ọ̀sẹ̀ mélòó kan sẹ́yìn, tí Senator George Akume tó sì tún ti sọ̀rọ̀ lórí awuyewuye pé ìjọba Tinubu ó ń kó àwọn ọmọ afẹ̀míṣòfò ẹgbẹ́ Boko Haram tí wọ́n náà ti ronúpìwàdà, ìyún repentant Boko Haram members, ìpánkó wọnú iṣẹ́ ológun, èyí tí Senator George Akume, ọmọ bíbí ìpínlẹ̀ Benue, tó ti padà ṣe àlàyé lẹ́kùnrẹ́rẹ́ lórí ọ̀rọ̀ ọ̀hún. Kì í ṣe ìròyìn mọ́ pé láti nǹkan bíi ọdún kan sẹ́yìn báyìí ìní ètò ààbò orílẹ̀-èdè Nàìjíríà ló ti wá fẹ́ burú kọjá sísọ lábẹ́ Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, nítorí pé níṣe ni àwọn Fúlàní afẹ̀míṣòfò ajínigbé apààyàn tíjọba ń pè ní báńdíìtì ìní wọ́n ti wá sọra wọn di ọkọ̀ mọ́ gbogbo ọmọ Nàìjíríà lọ́wọ́ báyìí, tó jẹ́ pé bá ṣe ń pa kíkúrú ni wọ́n ń pa gígùn, bá ṣe ń pa ọmọdé ni wọ́n ń pàgbà, bẹ́ẹ̀ ni wọ́n tún ń jí àwọn èèyàn gbé láti fi gba òbítíbitì owó rẹpẹtẹ lọ́wọ́ àwọn ẹbí wọn àti lọ́wọ́ àwọn ìjọba pàápàá fúnra wọn. Ṣá o, ọ̀pọ̀ nǹkan làwọn èèyàn ti ń sọ lórí àwọn afẹ̀míṣòfò pé níbo náà ti wá, àwọn àwo ló sì wà lẹ́yìn wọn. Bẹ́ẹ̀ ni wọ́n tún máa ń gbé ìròyìn kiri pé ìjọba náà bó ṣe ń kó àwọn afẹ̀míṣòfò tí wọ́n bá náà ronúpìwàdà sínú àwọn sójà, wípé ó tún ń ṣe àkóbá fún àwọn ológun wa. Nígbà tó ń fèsì lórí eléyìí, akọ̀wé ìjọba orílẹ̀-èdè Nàìjíríà, Sẹ́nitọ̀ George Akume, lọ́jọ́ Àìkú tí í ṣe ọjọ́ Sunday ọ̀sẹ̀ tí a wà nínú ẹ̀ yìí, èyí tí í ṣe ọjọ́ 22 nínú oṣù kejì ọdún 2026 tá a wà yìí, the 22nd of February 2026, ní ìlú Àbújá, lásìkò tí ẹgbẹ́ àwọn Catholic bíṣọ̀bù Catholic Nàìjíríà tí wọ́n ń ṣe ìpàgọ́, ìyẹn Catholic Bishops Conference of Nigeria, èyí tí ó wáyé ní ṣọ́ọ̀ṣì St Gabriel's Chaplaincy tó wà ní Catholic Secretariat ní orí ìlú Àbújá, ìní George Akume ti tú àṣírí wípé gbogbo àwọn báńdíìtì àtàfẹ̀míṣòfò tí wọ́n mú, wípé wọn kì í ṣe ọmọ Nàìjíríà. Ó lágídí gan ni wọ́n fi ń sọ èdè Haúsá tàbí Fúlàní, ó lédè Faransé, ìyẹn French, ìní wọ́n ń sọ, èyí tó ló fìdí ibi tí wọ́n ti wá tó fi múlẹ̀. Bẹ́ẹ̀ ni George Akume tó wá jẹ́ kó di mọ̀ o wípé Ààrẹ Bọ́lá Ahmed Tinubu kò jókòó tẹ́tẹ́rẹ́. Ó ní àṣírí ìpàdé tí Tinubu tó lọ ṣe pẹ̀lú Ààrẹ Erdogan ti orílẹ̀-èdè Turkey ní ọ̀sẹ̀ díẹ̀ sẹ́yìn, ó nítorí ètò ààbò Nàìjíríà láti lọ ra nǹkan ìjà ogun ni. Bẹ́ẹ̀ ló tún wá fèsì wípé lóòótọ́ ni àwọn ìjọba tó ṣíwájú Tinubu ni wọ́n kó àwọn afẹ̀míṣòfò tánà ronúpìwàdà sínú iṣẹ́ ológun, ṣùgbọ́n tó ní Tinubu ti yarí báyìí tí kò sì gbà fún ẹnikẹ́ni láti máa kó àwọn afẹ̀míṣòfò náà sínú àwọn ológun mọ́ rárá àti rárá.